Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Mo ní ìbéèrè kan tí fẹ́ bi àwọn mùsùlùmí léèrè. Ìbéèrè náà, lẹ́yìn tí bá ti béèrè tán, àjọ máa tún gbé yẹ̀wò náà ni. Òun ní pé ṣé Lárúbáwá tí àwa àfà àbá àwọn ọmọlé kí ó tà ń kọ́ yìí ṣáàdé gbọ́ yé báyìí, àbí mistake ló wà nínú Alukur'an? Torí àyà kan wà nínú Alukur'an tó tako ohun tá a mọ̀ nínú Lárúbáwá o, àbí bó la fẹ́ sọ? A máa jọ wáyà yẹn nísìn. Ọlọ́run sọ nínú Alukur'an, ẹ jẹ́ á lọ wo Suratul Hadid, Quran chapter 57 verse 25. Olúwa sọ wípé walaqad arsalna rusulana bil bayyinati wa anzalna ma'ahumul kitaba wal mizan liyaquma an-nasu bil qist. Ọlọ́run wá ní wa anzalna al-hadida fihi ba'sun shadid. Ibi tí fẹ́ ló ń bẹ́ẹ̀ ni wa anzalna al-hadida. Ṣe rí anzalna al-hadida yẹn, ó tó láti fi conclude wípé gbogbo ohun tó wà ní Al-Quran irọ́ ni. Just two words yẹn, anzalna al-hadida, ó tó láti fi conclude pé gbogbo ohun tó wà ní Al-Quran irọ́ lásán ni. Ṣé wọn pa àwọn mùsùlùmí, a máa ń claim gẹ́gẹ́ bó ṣe wà ní Al-Quran. Ọlọ́run bá sọ wípé Al-Quran tẹ́lẹ̀ yìí, afala yatadabbaruna Al-Quran, ṣẹ́yìn ò ronú sí Al-Quran ni? Walau kana min indi ghayri Allahi lawajadu fihi ikhtilafan kathira. Ìbá ṣe pé kò ń ṣe Ọlọ́run ló wí Al-Quran yìí ni, ló sọ Al-Quran yìí kalẹ̀ ni, ah, mistake máa pọ̀ ń bẹ̀ o. Ọ̀rọ̀ tá a fẹ́ tú yìí, ó fẹ́ jọ mistake o. Bẹ́ẹ̀ jẹ́ ká farabalẹ̀ ká gbọ́ yìí, ká wò tán náà. Ọlọ́run bá sọ wípé anzalna al-hadida, a sọ irin kalẹ̀. Àwa Ọlọ́run bá a sọ irin, metal, a sọ kalẹ̀. Ohun tá a mọ̀ ní wípé àti inú lẹ́ńlẹ̀ ni wọ́n ti ń wa irin náà, àbí bọ́lọ́ ti ń wa irin? Inú lẹ́ńlẹ̀ ni wọ́n ti ń wa irin. So it is either this thing is a grammatical error, anzalna, ohun tó dẹ̀ súnmọ́ jù náà nìyẹn, because kẹ́límà anzala, a máa ń lò fún nǹkan tó bá wá látòkè ni, a kì í lò fún nǹkan tó bá fàyọ láti inú lẹ́ńlẹ̀. Ó lọ́tọ̀, ó ní Lárúbáwá ọ̀tọ̀ tá a máa ń lò. Ohun tó lè save Quran fún wa báyìí nísìnyí, tí ò ní jẹ́ ká conclude pé irọ́ ló wà ní Quran yìí, òun ni ká rí ohun tó máa prove ẹ̀ fún wa pé lóòótọ́ o, irin o, kò ń ṣe inú lẹ́ńlẹ̀, àtòkè ló ti wá. Àmọ́ ohun tá a mọ̀ ní pé inú lẹ́ńlẹ̀ ló ti ń yọ irin. Ah, wàhálà ti fẹ́ ṣẹlẹ̀ nìyẹn o. Tá bá ń yọ nǹkan nínú lẹ́ńlẹ̀, Lárúbáwá ọ̀tọ̀ la máa ń lò fún. Tẹ́ bá lọ nínú Al-Qur'an ni máa rọ́pọ̀lọpọ̀ àyà nínú Al-Qur'an tọ́lọ́run bá ń sọ pé ya ayyuhal ladhina amanu anfiqu min tayyibati ma kasabtum wa mimma akhrajna lakum minal ard. Ẹ̀yin mùsùlùmí, ẹ ṣe zaka yín, ẹ san, ẹ fún àwọn èèyàn lóúnjẹ nínú nǹkan tẹ́ bá gbìn àti gbogbo ohun tí a bá yọ fún yín láti inú rẹ̀ ńlẹ̀, tá bá jẹ́ kó jáde láti inú rẹ̀ ńlẹ̀. Akhrajna wa mimma akhrajna lakum minal ard, ohun tá a yọ láti inú rẹ̀ ńlẹ̀. Lárúbáwá tó yẹ kó wà nínú àyà yẹn nìyẹn. Nínú àyà mi, Ọlọ́run bá ti lo méjèèjì. Nínú àyà mi, Ọlọ́run lo word méjèèjì, anzalna àbí anzala àti akhraja. Ọlọ́run sọ nínú Suratu An'am, Ọlọ́run ní wa huwa alladhi anzala minas sama'i ma'an. Anzala minas sama, ó lo anzala, ó sọ kalẹ̀ láti sánmọ̀, ma'an, torí anzala àtòkè ló ti gbọ́dọ̀ ti wá. Tẹ́ bá lọ wọ́n Suratu Qadri náà, inna anzalnahu fi lailatul qadri, àtòkè ló ti wá. Nínú àyà iná, Ọlọ́run ní walladhi anzala minas sama'i ma'an, òun lọ́lọ́run tó sọ kalẹ̀ láti sánmọ̀ omi, ìyẹn òjò. Omi yẹn lábí sábàbí tó wá ṣe kíni? Fa akhrajna, àwa jẹ́ kómi yẹn jẹ́ sábàbí tá a fi wá yọ nǹkan kan láti inú lẹ́ńlẹ̀. Ọlọ́run ní a fi omi yẹn yọ, akhrajna bihi nabata kulli shay'in, ayọ̀ irúgbìn jáde, ayọ̀ fruit, ayọ̀ nǹkan gbígbìn, a jẹ́ kó jáde. Fa akhrajna minhu khadira, a tún yọ àwọn grasses green, ayọ̀. Nukhriju minhu habban mutarakiba, akhraja náà ló tún wà ń bẹ́ẹ̀ náà. Peter fẹ́ ló ń bẹ́ẹ̀ ni wípé there is the tendency pé àyà tó wà ní Suratul Hadid yẹn, tendency pé ó jẹ́ mistake ó wà ń bẹ́ẹ̀, torí akhraja tọ́lọ́run bá lò. Now, grammatically, ó fẹ́ jọ mistake. Ó wá ká wá bá ṣe máa prove ẹ̀ wípé kí nìyẹn kì í ṣe mistake. Tá bá lọ wo inú, tá bá lọ search fún, tá bá lọ search, tá bá gbé Google ká lọ wò ó, mo máa ń sọ pé alhamdulillah, gbogbo ohun tó máa járọ̀ Quran ó kú ti wà, so kò sí pé a tún lọ sẹ́ni gbé ẹ̀ mọ́. Ohun tọ́lọ́run bá ń sọ fún wa nísìnyí ni pé irin sọ̀kalẹ̀ láti sánmọ̀, àbí? Ó yá, ẹ jẹ́ á béèrè, did iron fall from the sky? Kí ló sọ? Ó ní yes, iron fell from the sky in the form of meteorites, which were a primary source of iron for ancient civilizations before they learned to smelt terrestrial ore. Allahu Akbar. So ẹ̀mí ni pé ànábì tí ò kí ń ṣe scientist, tí ò kí ń ṣe archaeologist, tí ò ṣe gbá, tí ò ń ṣàwò, ó dẹ̀ sọ ọ̀rọ̀ yìí látẹ̀ àwọn Ọlọ́run Ọba, látòrí àwọn Ọlọ́run Ọba. Ànábì dẹ̀ tún ó gbùfọ̀ ẹ̀ fún wa. Ànábì yìí, ẹ wá gbà á gbọ́. Ó yá, ẹ jẹ́ àtún béèrè bóyá ànábì lọ jí kọ́ńbì kan ní, tó ló possible àbí kò possible ni? Ó possible náà kó jẹ́ pé ànábì lọ tẹ́tí lẹ́bi táwọn èèyàn kan ti ń sọ pé irin ibà ibà wà kọ́lẹ̀, because gbogbo ẹ̀ náà ni wọ́n máa ń sọ. Ọlọ́run ní walaqad na'lamu annahu yaquluna innama yu'allimuhu bashar.
Àmọ́ pé obìnrin náà máa ń sọ wípé ẹ ànábì ó lọ jí kọ́ ni wọ́n, èèyàn kan ló kọ́, èèyàn kan ló ṣàlàyé fún un. Ẹ jẹ́ àwùgbà táwọn tí wọ́n sọ ohun tí Ọlọ́run bá sọ yìí, àwọn tó repeat tó Ọlọ́run bá sọ yìí, ẹ jẹ́ àwùgbà táwọn discover ẹ̀. Tàbá type síbẹ̀ pé "When did scientists discover iron came from the sky?" Wọ́n ní scientists confirmed iron originated from space through meteorites in the early 19th century. That is 12 centuries apart. 12 centuries, that is 100 years lọ́nà 12 lẹ́yìn tánàbí ti kúrò láyé pátápátá, tánàbí ò sí láyé mọ́, tánàbí ti lọ pátápátá. 100 years times 12, 1200 years lẹ́yìn ìgbà yẹn ni wọ́n ṣe wá discover wípé ohun tánàbí sọ yẹn òótọ́ ni. Ṣe mọ̀ pé àwa mùsùlùmí, ó yẹ ká máa wo pé grammatical error ni, ó yẹ ká yọ, ká change akọrọjìnà, ká sọ di akọrọjìnà ńbẹ̀. N máa ń sọ ẹ ní choice o. Ẹni tí ò bá ti gbà Islam, wàláhì olódodo kò fẹ́ gbà ni, kò fẹ́ gbé òdodo yẹn ni. Àbẹ̀lọ́n kọ́lọ́n kó fi ẹsẹ̀ wá, kọ́lọ́n jẹ́ kó rìnlẹ̀ nínú ẹ̀sìn Islam yìí. A ti ń ṣe lọ báyìí, orí ẹni ká kú sí. Ọlọ́run jẹ́ ká kú sórí Islam yẹn. Ó dá wa lójú pa àlùjánnà láti máa pàdé bí idhnillah azza wa jal. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.